Ẹ akú ọdún, akú ẹ̀dùn bàbá mi.
Bàbá.
Àkọ́kọ́ tèmi ní lọ́dún olókun yìí.
Ọdún ẹgbẹ́ àgbáyé.
Lọ́dún ẹgbẹ́ àgbáyé, inú ọdún ẹgbẹ́ àgbáyé olókun wà.
Ẹ̀dá tí ń ṣọdún olókun.
Láti ṣọdún olókun.
Bẹ́ẹ̀.
Àkọ́kọ́ tèmi ní, mo sì mọ̀ pé àwọn Olódùmarè ó bá wa ṣe, Olódùmarè ó bá wa ṣe. Lákọ̀ọ́kọ́ ná, ẹ kọ́kọ́ dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Orúkọ tèmi ni Ọba Àṣà Àgbáyé Tèmi Adára Àríwájòyè Fàṣàgbádé kínní, Àmọ̀tẹ́kùn kejì, Ẹrùjẹjọ Àkókò land, ọba ẹgbẹ́ àgbáyé.
Ẹ ṣe àdúgbò bàbá wa. A rí gbogbo akitiyan látara gbogbo lílọ sókè sódò yín látàárọ̀. A rí lẹ́kùnrẹ́rẹ́. Yóò wù mí kẹ́ bá mi ṣàlàyé fún gbogbo ojú tó ń wò yín nítorí tí ẹgbẹ́ wa bí yẹn gan ẹ̀wò ló ti pọ̀ tí gbogbo ayé ń wò, kí là torí ẹ̀ jókòó, kí ló pa wá pọ̀, kí là ń ṣe.
Ẹ ṣeun babaláwo, bọ́ rúbọ yìí bàbá.
Ifá ní agbókátọ́.
Ṣẹ́rí èrò pọ̀ lọ́dún yìí o, nítorí pé ọdún yìí bí ọdún mẹ́ta mẹ́ta la ń ṣe lọ rẹpẹtẹ. Ọdún yìí a ṣe ní oníwọ̀nba ni. Ó tún dọdún tó ń bọ̀ lágbára Ifá, lágbára ẹgbẹ́. Ọdún ẹgbẹ́ àgbáyé ẹ̀kọ́kànlá irú rẹ̀ ni à ń ṣe, ìyẹn 11th annual World Ẹgbẹ́ Cultural Festival. Cultural tá a fi síbẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n fi cultural sí. So ọdún ẹgbẹ́ àgbáyé là ń pè tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n sọ pé àwọn ti rí nǹkan tá à ń ṣe yìí tipẹ́, àwọn fẹ́ máa kópa, ni wọ́n ká fi culture sí. Ẹ mọ̀ pé traditional culture ni, òun la ṣe pè ní World Ẹgbẹ́ Cultural Festival. 11th anniversary là ń ṣe lọ́wọ́ yìí. Etí òkun dẹ̀ ni a ti ń ṣe. Ó tilẹ̀ jẹ́ pé ìlú Ìbàdàn láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọdún kìíní àti ọdún kejì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ tí a ní ni a ṣe gbé wá sí Èkó. Nígbà tá a gbọ́dún yìí dé wá dé ìlú Èkó, a tún ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ kí a tó wá gbé wá sí etí òkun, láì mọ̀ pé etí òkun gangan ni ẹgbẹ́ fẹ́ kí a gbé ọdún yìí wá. Gbogbo àwọn ìdojúkọ tá à ń níyẹn, à ń pè ní ìpèníjà, bíi pé ìlara, láì mọ̀ pé ètò ẹgbẹ́ ni. Nígbà tí ìgbà ìwádìí wa ń tẹ̀síwájú la wá ṣètò wá rí pé ibi tó yẹ ká ti máa ṣe.
Ẹgbẹ́ níbi tó ń gbé yín lọ.
Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ náà ni a ti ń ṣe yìí. Ọdún ẹgbẹ́ àgbáyé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, bó tilẹ̀ òrìṣà yípa, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò mọ ohun tí à ń pè ní ẹgbẹ́. Kò sí ẹni tó wà láyé tí ò ní ẹgbẹ́. Gbogbo ẹni tó wà láyé pátá òun ló ní ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tó wá wò pé oṣó ni tàbí àjẹ́ ni, tó dẹ̀ jẹ́ pé àìkẹ́ ẹgbẹ́ rẹ̀ bó ṣe tọ́ ni, àìmúnú ẹgbẹ́ dùn ni, nítorí pé ìgbà tí èèyàn máa fi dé wá látọ̀run wá sílé ayé, kò ṣẹ̀yìn ẹgbẹ́ rẹ̀. Wọn la ṣe pè ní ẹgbẹ́ ọ̀run. Ẹgbẹ́ ọ̀run àtọ̀run la ti mú ẹgbẹ́ wá sílé ayé, kì í ṣe ilé ayé. Bàtà délé ayé la ṣe ń jọ́ níbi ẹgbẹ́ awo, ẹgbẹ́ ẹgbá ẹgbẹ́ ọ̀run ò rí bẹ́ẹ̀. Ọdún ẹgbẹ́ àgbáyé ni eléyìí tí à ń ṣe yìí. Ibi tí a ti ń ṣe lọ́dọọdún kọ́ ni a wà yìí, gbẹ̀rẹ̀fù la ti ń ṣe lọ́dọọdún tẹ́lẹ̀ ní ọwọ́ iwájú lọ́hùn yẹn. Ṣùgbọ́n ní ọdún tó kọjá, bàbá tí wọ́n gbé wa wá sí ibẹ̀, bàbá yìí ṣe aláìsí, ó débi tí àgbà ń rè. Àwọn ẹgbẹ́ wa rí pé Kí mọ̀ rẹ̀ jẹ́ lọ́pọ̀ ẹ̀.
káwo ló jẹ́ mú rẹ̀ rẹ̀.
So àwọn ẹgbẹ́ wa rí pé ìrìn àjò láti ibẹ̀ yẹn síbẹ̀ yẹn ó jìnnà, ni wọ́n ṣe ní pé ká wá sí Sultan Beach tá a wà yìí, tí a fi wá ń ṣe ọdún ẹgbẹ́ àgbáyé tí a ti ń ṣe yìí. Kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan ni o, at least níbí lọ́wọ́ lónìí, àwọn representative ní àgbáyé tó wà ní ó tó bí orílẹ̀-èdè 8. Ní ọdún tó kọjá, lé ní 25 countries.
Tẹ̀jọ sọ tẹ̀jọ kópa ní ọdún.
Bẹ́ẹ̀ ni, kópa ní ọdún yìí. So ìtorí pé àkọsẹ́ pé a fẹ́ ṣe ní ráńpẹ́ ní ọdún yìí ni ò jẹ́ kí gbogbo wọn wá. Lágbára ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, lágbára Ifá, tó bá máa fi dọdún tó bá a máa pọ̀ jù báyìí lọ. So bó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ ọdún yìí, ǹjẹ́ ọjọ́ kan tẹ́ fi mọ́ sí náà ni, àbó ti àbí àti àbí ọjọ́ kan àbọ̀jọ́ méjì ni? Torí òní lèmi wá kópa, mo sì mọ̀ pé ó dàbẹ́ ni pé ẹ ti ń ṣe é bọ̀ láti bí ọjọ́ mélòó kan. Ẹ ṣàlàyé fáwọn èèyàn nípa bí ẹ ṣe ń ṣe é.
Ọjọ́ 4 la máa ń lò, ṣùgbọ́n tọdún yìí ọjọ́ 2 ni a fi ṣe, torí pé a ṣe ní oníránpẹ́, a ṣe lóníránpẹ́ ni. Tẹ́lẹ̀ irú ọdún tó kọjá ọjọ́ 4 ni. Ọjọ́ kan a fi ń ṣe, a máa pè láti pay homage, so láti ṣàbẹ̀wò sí àwọn ohun tó jẹ́ ibi àṣà ní Ìlú tí a wà yìí, ìlú Badagry tí a mọ̀ sí Àgbádárìgì. So ìyẹn ọjọ́ àkọ́kọ́. Ọjọ́ ẹlẹ́kejì la fi ń ṣọdún ọlọ́ọ̀sà àgbáyé ní Badagry, tó jẹ́ pé gbogbo àwọn ọba àti àwọn high chief Badagry ni àjọ máa ń péjú ṣe. Ọjọ́ kẹta ni a máa fi ń ṣe ti olókun, tá a máa fi ń bọ gbogbo òòṣà tí ń bẹ nínú òkun. Ọjọ́ kẹrin la máa fi ń gbèsè olókun, tá a máa fi ń ṣe patí.
Tó jẹ́ àṣekágbá.
Àṣekágbá.
Nírú ìta ṣe lónìí.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ọdún yìí ọjọ́ méjì ni. Àárọ̀ kùtùkùtù àná ni a ṣe àbẹ̀wò sí ilé alájà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn first upstairs story building ní Nàìjíríà ní ìlú Badagry.
Ilé alájà àkọ́kọ́.
Ilé alájà àkọ́kọ́. Then a ṣe àbẹ̀wò sí ibi tí a ń pè ní slave market, ibi tí wọ́n ti ń ta ẹrú. Then a ṣe àbẹ̀wò sí ibi tí a ń pè ní slave trade, ọgbà ẹ̀wọ̀n ẹrú, a ṣe àbẹ̀wò síbẹ̀. Then a ṣe àbẹ̀wò sí ilé kànga àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, a ṣe àbẹ̀wò sí àti bẹ́ẹ̀ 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 lọ. Lẹ́yìn eléyìí a lọ bọ ọlọ́ṣà. Lẹ́yìn ìgbà tá a bọ ọlọ́ṣà ní àná la wá sí etí òkun, la bọ gbogbo irúnmọlẹ̀ tí ń bẹ nínú òkun gẹ́gẹ́ bí ìwádìí wa, àti ọlọ́ṣà àti ajé àti olókun àti ìyálòde àti bẹ́ẹ̀ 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 lọ. Òní yìí là ń pè ní gbèsè olókun tá a fi ń tọrọ orí ajé kí a tó wá ṣe àṣekágbá nínú pátí bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n
lónìí tá a wá gbèsè olókun lẹ̀, ó ní ẹ fẹ́ sọ wọn kan.
Ọjọ́ Wednesday, Tuesday, Wednesday àti Thursday tó gbẹ̀yìn oṣù kẹrin ni a máa ń ṣọdún yìí lọ́dọọdún, à ń yí padà. That is Tuesday, Wednesday and Thursday tí ó láti April ni a máa ń ṣe.
Àbá lónìí tá a wá gbèsè lọ yìí tá a fi ṣàṣẹ, gbogbo àwọn tó ń wò yìí, ẹ bá mi fẹnu àṣẹ oore tá a gbà lọ́dọ̀ olókun lónìí, ẹ bá mi ti súre fún gbogbo àwọn tó wò yìí pátá. Tá a lọ gbàṣẹ tá a gbàre ẹnu àṣẹ ẹnu re tá a ti gbà yìí, oore ọ̀fẹ́ táwa fi gbà, ẹ bá ẹ jẹ́ gbogbo wù mí kẹ́ ẹ bá mi ti súre fún gbogbo àwọn tó wù yìí káàkiri àgbáyé pátá.
Lónìí tí a gbé ìṣe olókun, tí a gba àṣẹ olókun lónìí, mo fi ń ṣèwúre fún gbogbo ojú tó ń wò mí lọ́wọ́ àti etí tó ń gbọ́ mi. Ohun gbogbo tí ẹ̀ ń dà níyàn nínú ọkàn yín lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ bí ẹ ṣe ń wò mí yìí, tí ẹ̀ ń wo ètò yìí, ohun tí ẹ̀ ń bá olókun sọ, ohun tí ẹ̀ ń bá ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run sọ, ohun tí ẹ̀ ń bá ọlọ́ṣà sọ, ìyálóde ayé ìyálóde ọ̀run tí ẹ̀ ń bá sọ, Yemọja inú òkun, Yemọja inú ọ̀sà tí ẹ̀ ń bá sọ, Ọ̀ṣun tí ẹ̀ ń bá sọ, gbogbo òòṣà tí à ń bọ láti àná di òní, ohun gbogbo tí ẹ̀ ń bá sọ lọ́wọ́ báyìí bí ìbéèrè yín kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ fún yín. Gbogbo ọlá orí gbogbo àwọn tí wọ́n wà ń bí yìí, ẹgbẹ́ olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí gbogbo wa táàdé ń ṣe ìwúre tí à ń fi àṣẹ sí. Ohun gbogbo tí ẹ bá ń béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ìgbàgbọ́ yín bí ẹ ṣe ń béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yá kẹ́ máa rí gbà. Àṣẹ olókun ó yá kó ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Agbára olókun ó yá kó jẹ́ ó rí bẹ́ẹ̀ kó jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run bí ẹ ṣe ń gbé ìṣẹ̀ṣe káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin àti ọ̀rẹ́ mi Evangelist Adé Ifá Ìwàlẹ̀sìn, bẹ́ẹ̀ ṣe ń gbé ìṣẹ̀ṣe ga káàkiri gbogbo àgbáyé, ayé ò ní rí yín mú, ọwọ́ ayé ò ní tẹ̀ yín. Gbogbo òkìkí àti ariwo tí ayé bá lè máa pa, wọ́n ní kí n pọ̀ ọjọ́, wọ́n ní kí n pọ̀ oṣù, kò ní kóbá yín, ẹni wá rí àkóbá. Ẹnu yín tí ẹ ṣe ń sọ á máa níyì káàkiri gbogbo àgbáyé. Pẹ̀lú àwọn ohun tí ó ń jáde lẹ́nu yín, ìṣẹ̀ṣe á máa gbilẹ̀ sí. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, èmi ni ọba àṣà àgbáyé, tèmi á dára, Àríwájòyè.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá wa. Fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó ń wò wá tí ìṣẹ̀ṣe yìí wù wọ́n, àbáwọn táyé kí wọ́n ti rí bí ẹni pé ohun tá à ń ṣe ò dára tó, tẹ́sí ìjọba káàárọ̀ òjíire, torí ẹgbẹ́ àgbáyé yìí gbogbo ọmọ Yorùbá kan wá tá ló yẹ kó ṣe síbẹ̀, ogún tiwa ni, nǹkan táwa bá lọ́wọ́ àwọn àbá wa ni táwọn òṣìṣẹ́ kó panu. Wọ́n mú kí wọ́n gba gbogbo ọmọ káàárọ̀ òjíire lámọ̀ràn nípa àti mójútó nǹkan àṣà wa, ẹ̀sìn wa, nǹkan tá a jogún bá. Ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn tó ń wòyìn káàkiri àgbáláyé.
Ẹ ṣe bọ̀rúbọ̀ yìí bàbá.
Ifá ló ní agbó atọ́.
Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan là ń wá lọ síbi tí ò sí. Ọ̀pọ̀lọpọ̀ á ní ọ̀pọ̀ ìṣòro, wọ́n á máa wòye pé ibi báyìí ló kàn, ibi báyìí ló kàn, tó sì yẹ kí wọ́n mú ojú tó ẹgbẹ́ wọn.
Ìdí nìyí tí mo máa fi ń pariwo lórí ètò nípa ọ̀rọ̀ àṣírí ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ tí mo máa ń ṣe wípé ẹ jẹ́ ká mójútó ẹgbẹ́ wa. Kò sẹ́ni tó wà ní ayé tí ò ní ẹgbẹ́. Ọ̀tọ̀ ni ayé ọkọ ọ̀run, ọ̀tọ̀ ni ayé ìyàwó ọ̀run, bó lè jẹ́ pé nípasẹ̀ ẹgbẹ́ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a celebrate ẹgbẹ́ wa. Ìyẹn ò sọ wá di pé a ti ń ṣègbà kan, a ti ń ṣàwò kan. Ẹ jẹ́ ká mójútó ẹgbẹ́ wa. Àwọn àgbààgbà máa ń sọ pé ẹni ọmọ tí ó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Ẹ jẹ́ ká fi àwọn ẹ̀sìn ẹlẹ́sìn sílẹ̀. Ẹ jẹ́ ká mójútó nǹkan ìní bàbá wa. Ohun tí àwọn baba ńlá wa ṣe nìyí táyé fi gún, táyé fi tò. Ẹ̀sìn àjòjì ló dé tó fi di pé ayé rírí dùrùdù. Ẹ jẹ́ kí ṣẹ́rí Tani Olohun, ẹ̀gbọ́n mi kan máa ń sọ pé ogun tó ń jà òun kì í ṣe ogun fọ́rìn.
Bẹ́ẹ̀ni.
Pé ogun ilẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá ni òun.
Ẹ̀sìn fọ́nrán òsì lè tógun, kò lè tán.
Bẹ́ẹ̀ni, kò lè tán Lókà.
ìṣòro lókà. Ó yé mi.
Ẹ jẹ́ kí amójútó
ẹ̀sìn lókà yóò tán ìṣòro
fọ́rìn. Bẹ́ẹ̀ ló tán ìṣòro lókà àti ìṣòro fọ́rìn òun ni yóò tán. Ẹ jẹ́ ká mójútó nǹkan àṣà ìbílẹ̀ wa.
Ẹ̀sìn fọ́nrìn ò lè tán ìṣòro lókà.
Bẹ́ẹ̀ni o, ẹ̀sìn lókà, àṣà lókà ló máa tán ìṣòro lókà àti ìṣòro fọ́rìn.
Àṣìṣòro fọ́rìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àṣà lókà yóò tán ìṣòro lókà àti ìṣòro fọ́rìn.
Fọ́rìn, bẹ́ẹ̀ni.
Torí àwọn èèbò máa wá tá a sì máa gbà wọ́n.
Bẹ́ẹ̀ni, ibi tí ayé dẹ̀ ti bẹ̀rẹ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ já mójútó nǹkan ìbí wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa ń sọ pé àmọ́ olóòótọ́, àmọ́ onírọ́, àwọn olóòótọ́ wà, àwọn olóòótọ́ pọ̀. Ẹ bá ń wá irọ́ títí ẹ ra òótọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká mójútó nǹkan ìní wa. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ó wà for real. Òótọ́ ni, kì í ṣe pé bóyá ẹ superstition ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ try ẹ̀ wò, ẹ gbìyànjú ẹ̀ wò, bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn ẹ̀sìn fọ́rìn gan, àwọn gẹ́gẹ́ tí wọ́n ti wá bá wa ṣe ẹ̀sìn lókà. Torí ńgbà débí lónìí, àtúndà àwọn ìjọ kan aláṣọ funfun láti fọ́rìn táwọn náà wá sétí òkun. Ifo bá wa ṣe, lódìbò bá wa ṣe, ìgbàlùmọ̀lẹ́ bá wa ṣe, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run yóò bá wa ṣe. Mo sì làbọ̀dún ẹ̀ làbọ̀ yìí.
Ògbó àtọ̀, ògbó àtọ̀.
Ẹ jẹ́ sọ pé ọláfàgọ́, ọláfàgọ́, ọláfàjọ, ọláfàjọ, àṣàkálẹ̀ ní tòṣà, àṣàkálẹ̀ ní tòṣà. Olókun ìwọ ló ṣeré fọ́ba. Olókun ìwọ ló ṣeré fọ́ba. Ìwọ ló ṣeré fọ́ba. Ìwọ ló ṣeré fọ́ba. Olókun, olókun lọ́wọ́ rẹ ní kọ́kọ́rọ́ ajé tèmi wà. Lọ́wọ́ rẹ ní kọ́kọ́rọ́ ajé tèmi wà. Olókun kọ́ ọkẹ́ mi. Olókun kọ́ ọkẹ́ mi. Olókun kọ́ ọlá mi. Olókun kọ́ ọlá mi. Nínú kásán. Nínú kásán. Ni mo ti mọ́bì tèmi wá. Mo ti mọ́bì tèmi wá. Ó jẹ́ kílẹ̀ ayé ọ̀sán mi. Ó jẹ́ kílẹ̀ ayé ọ̀sán mi. Iṣẹ́ mi ọ̀sán mi. Iṣẹ́ mi ọ̀sán mi. Ìrìn àjò mi ọ̀sán mi. Ìrìn àjò mi ọ̀sán mi. Àṣeyọrí mi ọ̀sán mi. Àṣeyọrí mi ọ̀sán mi. Kílẹ̀ ayé mi ọ̀sán mi. Kílẹ̀ ayé mi ọ̀sán mi. Nínú tòtó. Nínú tòtó. Ni mo ti tọ́jú ohun ẹgbẹ́ mi. Ni mo fi tọ́jú ohun ẹgbẹ́ mi. Kẹ́mi náà kí n tó ara wájú. Kẹ́mi náà kí n tó ara wájú. Kí n gbèrò ẹ̀yìn sílẹ̀. Kí n gbèrò ẹ̀yìn sílẹ̀. Òjìgbó kú mọ̀mọ́dé. Òjìgbó kú mọ̀mọ́dé. Ọlọ́ máa fèjì wẹ̀. Ọlọ́ máa fèjì wẹ̀. Olókun wá fa ajé bomi ò awo nàbò. Wá fi aya bomi ò awo nàbò. Wá fi ọkọ bomi ò awo nàbò. Wá fi ilé bomi ò awo nàbò. Wá fi ìlú òyìnbó bomi ò awo nàbò. Wá fi ìṣẹ́gun bomi ò awo nàbò. Wá fi gbogbo bomi ò awo nàbò. Títa rẹ mọ̀mọ́dé o. Títa rẹ mọ̀mọ́dé o. Awo nàbò. Olódùmarè yóò fi rí ajé, yóò fi bọ́ ẹ̀dẹ̀ bọ̀. Àṣẹ. A ò ní tẹ́. Àṣẹ. A ò ní tí. A ò ní ráre. A ò ní àbùkù. Àṣẹ. Kàn wá. A ò ní sílẹ̀tẹ̀. A ò ní sí àṣẹ. Ètò ìgbésí ayé wa ò ní polúkú mu. Àṣẹ. Àwí àtẹ̀gbè àwọn olókun ló díwá fún olókun lọ́jọ́ tómi olókun tí ò tó bùbọ́jú. Àtẹ̀gbè àwọn ọlọ́ṣà ló díwá fún ọlọ́ṣà níjọ́ tómi ọlọ́ṣà náà tí ò tó kù sísẹ̀. Ní ọdún 2024 yìí, nípasẹ̀ bàbá wa kábíyèsí ọba àríwá ìjòyè ọba àṣà tí a kún wọn lọ́wọ́ láti wá sọdún èyí àti gbogbo lọ́balọ́ba, àwọn ìyá ìyá tó ń bẹ kábíyèsí oore èyí gbogbo apáta ọdún 2024 yìí, àṣeyọrí tí ọ̀lẹ́gbẹ́ yóò jẹ́ tẹnì. Àṣeyọrí tí ọ̀lẹ́gbẹ́ yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àṣẹ. Péjú sọdún eléyìí níwòyí àmọ́dún àtòjọ fà ẹ̀kú dẹ́gbẹ̀rà ni. Àṣẹ. Ẹ bá mi sọ pé. Orí pákó la bí yẹyẹ agbé. Pákó la bí yẹyẹ agbé. Orí gàngànjẹ. Orí gàngànjẹ. La bí yẹyẹ àlùkò. Orí ọ̀pẹ wáwá. Orí ọ̀pẹ wáwá. La bí yẹyẹ àwọ̀túrẹ́. Olókun. Olókun. Mọ̀mọ́.
Pé má lè kaṣọ tiẹ̀ láró.
Má lè kaṣọ tiẹ̀ láró.
Ìdí má lùkò.
Ọ̀nà ìdí má lùkò.
Má lè kaṣọ tiẹ̀ lóṣù.
Má lè kaṣọ tiẹ̀ lóṣù.
Ní dímọ̀ onídàá mo fẹ́.
Ọ̀nà ìdí má lè
Má lè kíkó díẹ̀ bọnú epo pupa.
Má lè kíkó díẹ̀ bọnú epo pupa.
Wọ́n ní dímọ̀dì rẹ̀.
Ọ̀nà wà ní dímọ̀dì rẹ̀.
Débi tẹ́yìn rẹ̀ wà.
Wọ́n lè débi tẹ́yìn rẹ̀ wà.
Tí ọ̀nà àṣeyọrí ọ̀nà ìgbéga kò ní dí mẹ́nì kọ̀ọ̀kan wa. Yóò ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Pẹ̀lú ẹ̀làbọ̀ yìí bá lókun.
Ògùn àtọ́ Evangelist Adéifá Ìwàlẹ̀sìn.
Babaláwo Tani Ọlọ́run láàrin ìṣẹ́jú kan kọ́kọ́ bá wa sọ̀rọ̀ kọ́ láàrin ìṣẹ́jú kan kó má kó ìṣẹ́jú kan mọ́. Torí
máa fi activist babaláwo.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ tẹ́tẹ́ ẹgbẹ́ lẹ́yà tí mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wà bí o.
À ń gbọ́.
Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin ìyá wa, mo kí gbogbo yín o. Ifọ̀ bàbá ṣe.
Àṣẹ o.
Bàbá ṣe.
Àṣẹ.
Ojú òní tiwa.
Àṣẹ o.
Níjọ́ tí n bá ti ń rí nǹkan tó jẹ́ bí ẹ̀sìn ìbílẹ̀ tiwa, torí àwọn kan mú láṣà kì í ṣàṣẹ̀sìn báwọn bá lè pé tiwọn wá tán pè fún wa lẹ́sìn, tán pè fún wa lẹ́sìn, ayé pé àwa náà lẹ́sìn, kì í ṣàṣà ẹ̀sìn ni. Tí n bá ti wá rí àwọn èèyàn nídìí ẹ̀sìn àwọn ọmọ káàrà òjìrè, inú mi máa ń dùn. Ìmọ̀ ní tó fi rí bẹ́ẹ̀, Olódùmarè ló ṣe bẹ́ẹ̀. Àwa tá a sọ fún yìí á ṣẹ̀ mí o.
Àṣẹ o.
Ojú òní tiwa.
Àṣẹ.
Ẹ bá nífẹ̀ẹ́ rúmọlẹ̀ ojú etí èyí ó dé mi lójú. Àpẹẹrẹ rẹ̀ wà lára mi. Kì í ṣe dandan ká máa sọ̀rọ̀ pọ̀. Àpẹẹrẹ wà Bẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ rúmọlẹ̀.
Wọ́n mú tì. Wọ́n pa tì.
Bẹ́ẹ̀ ni ojú ètí rú ẹni bẹ́ẹ̀. Ojú ètí rú ẹni bẹ́ẹ̀. Ifá nífẹ̀ẹ́ mi pọ̀. Àwọn rúmọlẹ̀ nífẹ̀ẹ́ mi. Ẹ̀wọ̀n Ifó bàbá ṣe.
Àṣẹ o.
Àyẹ̀wò tó ń fa ike kan lẹ̀. Ifá ní òkúta ńlá ẹ̀.
Òkúta ńlá ẹ̀.
Alámọ́sẹ̀jẹ̀.
Alámọ́sẹ̀jẹ̀.
Adíáfọwọ́.
Adíáfọwọ́.
Ọmọ abíànú jèrè àrànú.
Ọmọ abíànú jèrè àrànú.
Ní ọmọ ọwọ́ kì í tójú ọwọ́ kú.
Ọmọ ọwọ́ kì í tójú ọwọ́ kú.
Ọmọ ẹsẹ̀ kì í tójú ẹsẹ̀ gún dànù.
Ọmọ ẹsẹ̀ kì í tójú ẹsẹ̀ gún dànù.
Ifá má jẹ́ ń tójú rẹ kú o.
Ifá má jẹ́ ń tójú rẹ kú o.
Èrè ara kí oko kì í wọ́n dànù. Gbogbo wa àbọ̀dún á pé o.
Àṣẹ.
Lọ sọ̀rọ̀ bí ọwọ́.
Àṣẹ o.
Ọ̀ṣẹ̀ làbọ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ yẹ̀ kọ́ ṣiṣẹ́.